Tá a bá ń sọ̀rọ̀ òṣèlú, ìlú Èkó ní ìpìlẹ̀ gbogbo akitiyan òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àwọn ọ̀làjú akínkanjú ènìyàn tí Elédùmarè fi ta ìlú Èkó lọ́rẹ. Wọ́n jà fún ẹ̀tọ́ ara ẹni pẹ̀lú ìjìjàgbara ìlú Èkó àti àwọn akínkanjú rẹ̀.
Nígbà tó di 1909, the first political party in Nigeria, Dr. J.K. Randle àti Dr. Orishadipe Obasa, àwọn ni wọ́n kọ́kọ́ form the first political party in Lagos and in Nigeria. The only parliament tó wà ní gbogbo Nigeria, Èkó yẹn náà ló wà. Wọ́n pè ní Nigeria Legislative Council ní gbogbo period yẹn, kó tó di pé àwọn tó fẹ́ ṣèlú àbáwọn tó mọ̀wé, àwọn tó lajú tí wọ́n form political association, Lagos Youth Movement, Lagos Aborigine Protection Society, West African Student Union àti NNDP, Nigerian National Democratic Party, tí Herbert Macaulay tó jẹ́ leader. Gbogbo àwọn parties yìí ló ti wà ní association kí Lagos Youth Movement gan kó tó di Nigerian Youth Movement. Bá tó di 1944 yẹn, another political party, NCNC, ó jẹ́ party tí Herbert Macaulay ń lead, Zik wá jẹ́ secretary general. But we must give it to Dr. Nnamdi Azikiwe that he was the grandmaster of politics of Lagos for a very long time. He hold his establishment, his business empire located, West African Pilot, printing press, everything. He was a typical Lagos man. And he was well loved. Àwọn tó jẹ́ kó wọ́n like Dr. Nnamdi Azikiwe.
Tá bá ń sọ̀rọ̀ mímọ̀ ẹ̀tọ́ ara ẹni pẹ̀lú ìjìjàgbara ìlú Èkó àti àwọn akíkanjú rẹ̀, ó ló gbin èso jíjà àjàbọ́ lọ́wọ́ òyìnbó amúnisìn nígbà tí àwọn òṣèlú àti akíkanjú bíi Alàgbà Herbert Macaulay dìde láti jà fún ẹ̀tọ́ àwọn ará Èkó. Àti rí àwọn akíkanjú bíi Madam Tinubu, àti rí àwọn ọba tó tako ìṣèjọba òyìnbó bíi Ọba Èṣùgbàyí Elékòó. Wọ́n tako ìjẹgàba òyìnbó amúnisìn ní oríṣiríṣi ọ̀nà. Nígbà tó di ọdún 1967, ìlú Èkó di ìpínlẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní gómìnà lóríṣiríṣi, láti orí gómìnà ológun Mobọ́lájí Johnson títí dé orí gómìnà olóṣèlú Alàgbà Lateef Jákàndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ìtàn Èkó, Èkó ń ṣe state, kò ń ṣe capital. Èkó was a parastatal of the Ministry of Internal Affairs. So wọ́n wá máa ń yan Minister for Lagos Affairs. Ribadu ti jẹ́ rí, Yar'Adua ti jẹ́ rí. May 27, 1967, General Yakubu Gowon wá yan Major Mobolaji Johnson as the first military governor of Lagos State. Within the period, Mobolaji Johnson ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. The first international expressway dual carriage in Nigeria, Mobolaji Johnson ó ṣe the Lagos Badagry Expressway, first in the history of this country. Ìtọ́ìkín link road tó lè líǹkì Ẹ̀pẹ́ àti Ìkòròdú during the period, ó ní Mobolaji Johnson náà ló ṣe. He now assembled a team of tested bureaucrats, excellent men, created seven ministries. As at that time, Health, ó fi Shafi Lawal Edu, ó fi ṣe minister commissioner for health, and Edu did not collect a dime as salary throughout the period. Whatever tó bá fi ṣe, ó ní ká máa lọ donate ẹ̀, kan lọ fi ṣe fún Ẹ̀pẹ́ Children Hospital. You see the nature of selfless service Ó mú Adéníran Ògúnsànyà, strong man, tested individual, ó fi ṣe commissioner for education. Ó mú Ishao Adéwálé, ó fi ṣe minister for economic development. The boy is good, was one of the richest men of his time. They didn't have to tamper with any money ní ibẹ̀ yẹn. Ó mú BS Hundeyin láti Badagry, ó fi ṣe so wọ́n make sure wípé the component ìbílẹ̀ of Lagos yẹn ó wà well represented nínú administration ẹ̀. Beyond Lagos Expressway yẹn, you will now find an example in selfless service. Throughout Johnson's administration, the man did not have a self-built house. He did not own one property. 8 years after tó kúrò ní government ló tó kọ́ ilé ẹ̀ tó wà ní Ṣàgámù Avenue parí nílùú Péjú. When he left government, he could not get house to move into. His younger brother, Femi Johnson of Broken House, Ibadan, had to come over, evacuate them to stay with them in Ibadan for some time before Julius Berger tó ń ti ń bá contractor finance house tó wá ní pé ẹ jẹ́ kí contractor, kí expatriate tó wà nílé yẹn kó kúrò, kí wọ́n tó wá resettle Johnson sí ibẹ̀ báyẹn. He had a Citroen, one personal car. So you find people who gave their life to state. Out of the 12 governors tí ó serve ní under Gowon, wọ́n set up a three-man military tribunal láti investigate wọn. Only Mobolaji Johnson and Olúwọlé Rotimi nìkan not discharged and acquitted, tó yẹ pé without blemish, without stain. So it shows the nature of leadership tí Lagos provide till date. Màá tún wá give example Lateef Káyọ̀dé Jákàndé, the first democratically elected governor of Lagos State. Ilé tí Jákàndé gbé ní ìlú Péjú, personal house ẹ̀, ibẹ̀ ló ti govern Lagos throughout his tenure. He did not use official car. He had a Toyota Crown tó lò pẹ̀lú orúkọ rẹ̀. Ó wá withdraw àwọn ọmọ ẹ̀ kúrò ní private school ní 1979. Ó kó àwọn ọmọ ẹ̀ sí public school tí àwọn ọmọ mẹ̀kúnnù ń lọ, láti rí wípé ìbí òjù bí lọ. So ó show wípé example yìí, òun ló envision the concept of mega city for Lagos, wípé ní àsìkò báyìí, gbogbo mọ́tò tá à ń kó káàkiri yìí will not be ideal. Metroline project, ìgbà tó dé, ó ti fi gbogbo kíní ẹ̀ ti ń lọ, ó ti ń lọ kí àwọn ológun tó gbàjọba kan tó cancel Metroline project. Tí Metroline project yẹn bá ti jẹ́ kó ti wà ní time yẹn, water transportation nígbà náà, ó make sure wípé water transportation wà. Public schools ó construct ẹ̀, ó wá provide the housing estate. Most of the houses tó wà ní tí common people ń gbélé kò lónìí, they call them Jakande Housing Estate, affordable for the less privileged and the poor and the civil servants.
I am the MD CEO of Zanzi Spa Beauty and Style.
Tí a bá ń sọ̀rọ̀ ilé-iṣẹ́ kan gbòógì tó ń rí sí beauty and style, kò sẹ́yẹ bí òkínígbò, Sansi Spa Beauty and Style lọ́gá. Oríṣiríṣi skin care product tó máa mára dán mára jọ̀lọ̀ ni wọ́n ń gbé jáde nílé iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá ni wọ́n jẹ́ nínú títa àwọn aṣọ alára gbàyídá bíi àdìrẹ, àtíkù, lace àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pabambarì wá ni wípé free delivery wà fún gbogbo ẹ̀yin tí ẹ bá ọ̀dà láti London. Ẹ̀yin náà ẹ tètè kàn sí wọn lónìí kí wọ́n sọ yín di kings and queens. Ẹ lè pè wọ́n sí 08099906767 tàbí kí ẹ WhatsApp wọn lórí 08055779911. Bẹ́ẹ̀ sì ni ẹ tún lè kàn sí wọn lórí Instagram pages wọn, Sensi Spa Beauty and Style tàbí Sansi Kings Apparel tàbí Styled by Zanzi. Zanzi Spa Beauty and Style, the best among the rest.
Ikán pàtàkì níbi tí fàájì ti dùn ún ṣe ní ìlú Èkó. Tá a bá wòye dáadáa, a rí wípé àwọn ọmọ Èkó gbajúmọ̀, wọ́n gbáláfẹ̀, wọ́n sì gbé fàájì níyì lọ́pọ̀lọpọ̀. Èkó ló ní ó wà ń bẹ̀. Tó bá wá di ibi ìrìn àjò afẹ́, Èkó náà ń gbìyànjú. Àwọn oríṣiríṣi etí òkun bíi Elegushi Beach, Alpha Beach àti àwọn mìíràn ló sọlẹ̀ sílùú Èkó tí àwọn ilé ìtura tó dọ́ṣọ̀ náà sì ń gbè wọ́n lẹ́yìn. Tá a bá wá tún tẹ̀síwájú nípa àṣà àti ìṣe, ìlú Èkó kò má ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Oríṣiríṣi àṣà àti ọdún ní Èkó ní. Àwọn ọdún bíi Black Heritage Festival tó máa ń wáyé lọ́dọọdún láti ṣe àgbélárugẹ gbogbo ọmọ adúláwọ̀ lágbàáyé. Eléyìí máa ń wáyé ní ibìkan tí a pè ní Freedom Park, èyí tó jẹ́ ọgbà ẹ̀wọ̀n àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà tó ti wá yí padà di ọgbà òmìnira báyìí. Lagos Carnival náà ò gbẹ́yìn. Wọ́n ní onírúurú ọ̀bẹ òun là ń rí lọ́jọ́ ikú erin. Lagos Carnival jẹ́ ọdún kan tó máa ń ṣe àfihàn ẹwà, iyì àti ọgbọ́n àtinúdá àwọn ọmọ Èkó. Pábánbárì rẹ̀ wá ní Àdìmú òrìṣà, Ẹ̀yọ̀. Èkó ló lẹ̀yọ̀ gẹ́gẹ́ bí àwọn ìlú Yorùbá mìíràn tí máa ń gbé eégún.
Now, nígbà tá a kéré, Ẹ̀yọ̀ ò kí ń kọjá bridge. Tẹ́jọba tó bá ń ṣọdún Ẹ̀yọ̀, Ẹ̀yọ̀ yẹn dúró fún ọdún Ẹ̀yọ̀ yẹn tó lóye, ẹni tó lóye tó bá kú, wọ́n máa ṣe ọdún Ẹ̀yọ̀. Ṣùgbọ́n ó dàbí wọ́n ti tún, ó ti tún yàtọ̀. Kò ń ṣe dandan kó yẹ pé ìgbà tí èèyàn bá kú wọ́n ṣe ọdún. Ìjọba lè sọ pé wọ́n máa ṣe Ẹ̀yọ̀ nítorí pé program báyìí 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 wà ní time tí mo nísìnyìí. Ṣe time tèmi ń sọ yìí, Ẹ̀yọ̀ kì í kọjá omi, wọ́n ń gun orí omi. Ṣùgbọ́n èmi ti rí àwọn Ẹ̀yọ̀ kan tó ń ṣe ní àwọn ìgbà tí gbogbo ẹ ti di tójú ti là yìí, tó jẹ́ pé ẹ máa rí Ẹ̀yọ̀ tó máa ti kọjá sí mainland. Báwo lẹ̀yọ̀ ṣe fẹ́ kọjá omi? Nígbà tá a kéré, Ẹ̀yọ̀ ò kí ń kọjá omi. Ẹ̀yọ̀ ò kí ń kọjá omi. Now, àwọn experience kan tèmi ní, mo kéré ńgbà yẹn, mo bá àwọn ọ̀rẹ́ mi a ṣeré káàkiri láti Ọdúnlámì yẹn bọ́ sí Ọbádínà, gbogbo inner Lagos bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ẹ̀yọ̀ yẹn kàn fi ọ̀pá àbàtà, ó fi lé mi léjìká báyìí. Ó tún mú kejì, ó tún fi lé mi léjìká kejì. Ó kàn ṣíjú ẹ̀ ni. Ó wá di ọ̀rẹ́ bàbá tó bí mi. Ah, ó ní kó sọ fún bàbá ẹ pé mo ṣíjú fún ẹ. You know, Ẹ̀yọ̀, fún ìṣíjú tó ṣí fún mi yẹn, èmi àtàwọn ọ̀rẹ́ mi máa fi ń ṣeré pé, ah, Ẹ̀yọ̀ ṣíjú fún mi ṣá, Ẹ̀yọ̀ ṣíjú. Torí pé tó bá nà ẹ́ tán báyìí, tó bá like ẹ, á wá ṣí ojú ẹ̀. Nígbà tó ṣíjú ẹ̀ yẹn, ah, gbogbo àwọn òórùn whisky, brandy, gbogbo ẹ̀ ló kàn dàbò mí báyìí pé ó súre fún mi. Mo ní, ah, ṣé nǹkan tó jẹ́ Ẹ̀yọ̀ ni? Ó dẹ̀ rẹ́rìn-ín, ó ní sọ fún bàbá ẹ pé mo rí ẹ, mo dẹ̀ ṣíjú fún ẹ. Now, Ẹ̀yọ̀ bàbá ńlá òrìṣà Èkó ni.
Ẹ̀yọ̀ póríṣiríṣi, ẹ̀yọ̀ ìgà àti àwọn òrìṣà. Àwọn ẹ̀yọ̀ òrìṣà ni àwọn ẹ̀yọ̀ bíi ọlọ́gẹ̀dẹ̀, làbà, ẹ̀yọ̀ oníko, ẹ̀yọ̀ àǹgẹ́rẹ́, àdìmú òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eré oníṣe náà kò kúkú gbẹ́yìn ní Èkó. Èkó ni sinimá àti fídíò àgbéléwò tí ń jáde jù lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. A ti rí àwọn àgbà ọ̀jẹ̀ bíi Olóyè Hubert Adédèjì Ògúndé, Moses Ọláìyá Adéjùmọ̀ Bàbá Àsàlá, Adé Afọláyan Adelove, àwọn ẹgbẹ́ àwàdà kẹ́ríkẹ́rí tá a ti rí Adébáyọ̀ Sàlámì, Lánrè Hasan, Ìyá Àwẹ̀rọ, Sunday Ọmọbọ́láńlé Alúwẹ̀ àti ọ̀gọ̀rọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n fi Èkó ṣe ibùgbé. Ó fẹ́ẹ̀ má sí eléré sinimá tó ti làmìlaaka tí kò sí lÉkòó, nítorí pé Èkó dùn, ó lárinrin, àti pé Èkó nílé owó àti ilé òwò nílẹ̀ Nàìjíríà.
Àwọn tó ń kọ́ gbé ọ̀rọ̀ sinimá sí kínní, àwọn Kọ̀rá ni, àwọn Lebanese, àwọn náà ní àwọn sinimá. Mo rántí lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, ibi ọ̀fìn area wa tá à ń sọ, wọ́n ti area by area náà ṣe ọ̀fìn area yẹn. A ní sinimá kan ń jẹ́ Riato, Riato sinimá, níbi ìdìtà náà ló wà. Ó tiẹ̀ wá ń bẹ̀ pípẹ́ pípẹ́ pípẹ́, bóyá àwọn òyìnbó yẹn ti lọ ẹ̀rọ mọ́. Ó di pé mo ẹni tó máa tẹ́ bá ti gun orí Èkó Bridge, tẹ́ bá fẹ́ sọ lọ́wọ́ òsì nígbà tẹ́ bá ti wò, ibẹ̀ ni ó wà ńgbà yẹn ká ti máa lọ wo sinimá. Ìgbà àwọn sinimá tó wà, àwọn Indian la máa ń wò. Yorùbá ò tí ì pé wọ́n ṣe fíìmù, àwọn Indian la máa ń wò púpọ̀ jù, àbí oyin fíìmù òyìnbó kọ̀ọ̀kan tó bá bọ̀. Indian yẹn ló yé wa torí ìwà wa ó fẹ́ẹ̀ tún jọra àwọn, ó yé wa ńgbà yẹn. Ìyá tó wà, Sheila wà, Sheila wà, King Cinema wà Èkó náà ní King Cinema wà níbi Láfíàjì. Ẹ̀kọ́ náà tún wà, Plaza yẹn wà níbi ibi tó ń pè Ghana Embassy tí wọ́n ti máa ń jẹ rice yẹn. Ibẹ̀ ni Plaza wà, ó ti di mall sí. Then a wá wá sí mainland, Jẹ̀bákò wà ní Ìdí Òro, Rainbow Cinema wà, Ìdẹ̀ra Cinema náà wà ní Mushin, then Pen Cinema náà wà lágége. So ìgbà yẹn náà, Indian film náà ló máa wá. Tó bá di jáde báyìí, àmọ́ orúkọ wọn, Jitendra, Dharmendra, Shamim Kapoor, wọ́n máa jáde, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ó di pé àwọn èèyàn máa ń jáde. Ayé gba ayé ń lọ jẹ́jẹ́ ńgbà yẹn, kò sí wàhálà dàrú pé àwọn èèyàn lọ jàgídíjàgan, pé wọ́n ń ju bọ́ǹbọ̀n jọ. Gbogbo ètò wà dáadáa, gbogbo ẹ̀. Àwọn èèyàn máa lọ sí sinimá, tí wọ́n bá ti jáde, wọ́n ti mọ orúkọ ẹ̀, àwọn èèyàn náà máa pa, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tó di pé ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, tó di pé àwọn Yorùbá náà wá tẹ́wọ́ sí àwọn Ade Love, Ògúndé, àwọn náà bẹ̀rẹ̀ sí ṣe fíìmù. Ìgbà tó mọ́lẹ̀ ti ń ṣe fíìmù ẹ̀ náà ń gbé lọ sí sinimá náà ti ń ṣe fíìmù. Tó bá ṣe fíìmù ẹ̀ tán dé ní káàkiri gbogbo àgbáyé, tó bá ṣe fíìmù ẹ̀ tán, sinimá náà ti lọ ṣó fíìmù. Kì í ṣe pé bóyá lórí a máa ń gbé létà fíìmù náà tó máa ṣe bẹ́ẹ̀ ló tẹ̀ tí máa pa owó ẹ̀ títí tí máa fi ṣe.
Lagos State is a hub of the entertainment industry, not only for Nigeria, for all other African states.
Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila eyín mẹ́ta fò sálẹ̀.